Ẹ wò ó, àṣírí ìyá Mohbad ti padà tú o. Ìdí tí ìyá Mohbad ò fi fẹ́ justice fún ọmọ, justice fún ọmọ tó bí fúnra rẹ̀. Ah, in fact, ẹ̀yin gan wò pé, ah, àṣé ìdí lélẹ̀. Mo fẹ́ kẹ́ wá gbọ́ ìdí yẹn. Kẹ́yìn náà wá bá mi fi sínú comment section pé ṣábíamọ lélẹ̀ àbí àgbà nítòótọ́. Ẹ jáde wá lọ gbọ́.
Voice note tẹ́ fẹ́ gbọ́ yìí, ó critical, ó critical gan. Àṣírí ìyá Mohbad tú nínú voice note yìí, so ó jẹ́ ká lè mọ ibi tí ó pọ̀ sí, ibi tó kù sí, àwọn ibi tá a máa touch. So ẹ gbọ́ voice note yìí.
Good morning, everyone.
Superman.
Ṣé rí Ọlọ́run mọ́mì, ẹjẹ́ sọ
Happy weekend.
Ẹ jẹ́ sọ àṣírí tó wà bẹ́ẹ̀ fún yín, mọ́mì. Ṣé rí lílọ tó lọ? Ṣé rí lílọ tó lọ? Ẹ jẹ́ sọ fún yín. Ṣé rí ìránṣẹ́ Ọlọ́run ni? Ṣé rí àwa ìránṣẹ́ Ọlọ́run tí a bá ṣe ìfẹ́ Ọlọ́run, tá nǹkan tó pè wá sí tá a ṣe, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn, mọ́mì. Tó bá jẹ́ wípé gospel music ló ń kọ láti ilẹ̀ wá tí ò wọnú ayé mi.
Ẹ mọ bàbá ẹ̀ náà ni, bàbá ẹ̀ ló sì débi tó dé yẹn náà.
Ẹ ní sùúrù mà.
Bàbá ẹ̀ ló sì dé bẹ́ẹ̀ náà. Ṣé mi ọ̀rọ̀ ọlọ́bẹ̀ tó ní? Ṣé bẹ́ẹ̀ mi ròhùn lọ sí school? Kí ló kò rán ọmọ ẹ lọ?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé bẹ́ẹ̀ ni mo rán lọ sí school? Òun náà kí ló ṣe lẹ́yìn? Ṣé mo tọ́lọ́ ní pé kó máa ṣe ló ṣe yẹn?
Ẹ ní sùúrù mà.
Ṣé mi tí mo ti dé tí mo fi kúrò nínú ilé ẹ̀? Ṣé kò yẹ kó yẹ kó bẹ̀rẹ̀ lẹ̀?
Ẹ ní sùúrù mà. Ẹ ní sùúrù.
Àwọn afẹ́ máa dẹ̀bi lé mi lórí.
No, kò sẹ́ni tó lè jẹ̀bi lé yín lórí.
Wọ́n máa dẹ̀bi lé mi lórí pé mi Ṣùgbọ́n Ọlọ́run tó dá mi, ó rí ìkọ̀kọ̀ àti gbangba mi.
Kò sí anybody.
Tó bá rí àsìkò yìí kó ẹ kó fẹ́ mú mi kí lọ sí kí lè dé ìjọba ọ̀run.
Ẹ ní sùúrù mà. Kò sẹ́ni tó lè da Kò sẹ́ni tó lè da ìdílé yín lórí.
Ìjọba ọ̀run ti dé.
Ẹ ní sùúrù mà. Ẹ ní sùúrù. Ṣé rí, wọ́n ní ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ ọ̀bẹ nù. Mo sọ fún yín lọ́jọ́ yìí pé kẹ́ má ké mọ́, kẹ́ lè rí ẹ̀mí tó àwọn tó kù. Ẹ jẹ́ sọ fún yín, ẹ má ké mọ́, ẹ fọkàn yín balẹ̀. No matter nǹkan tẹ́ everybody lè sọ, àwọn kọ́ ló ṣẹ̀dá.
Nǹkan tí mo jẹ́ wá ní mo jẹ́, nǹkan tí mo dà wá ní mo dà, nǹkan tí mo ṣe ọmọ yìí gan pa káyé ló fún mi gan gbà tó wà láyé.
Màá ẹ jẹ́ sọ fún yín, ẹ jẹ́ sọ fún yín bó ṣe máa ṣe rí ayé.
Ọlọ́run rọ̀ lọ́wọ́ ibi tó lè tọ́jú mi dé. Bàbá ẹ̀ pariwo mi kiri, kò sí nǹkan tó fi wíwé tán.
Ayé, ẹ ní sùúrù mà, ayé burú. Orí bàbá rà ó ní ayé, ayé ló ní kó máa lọ, wọ́n tún lè ní kó dúró. Ayé ló ní kó gbẹ́sẹ̀, wọ́n lè lóò gbé dáadáa. Orin ni. Ṣé rí, téèyàn bá wà nú ẹ̀mí, ó máa rí ọ, á rí àárín ayé. Ẹ jẹ́ sọ fún yín, mọ́mì, mi ò fẹ́ kẹ́ ẹ sunkún mọ́, ẹ fọkàn balẹ̀, mọ́mì. Ẹ fọkàn balẹ̀, mọ́mì. Ṣé rí ti ọ̀rọ̀ dádì kékeré ni, ṣe bẹ́ẹ̀ gbọ́ mi ni, ọ̀rọ̀ tí wọ́n kékeré ni mà. Ṣé ní mo according to bí ẹ̀mí Ọlọ́run ṣe bá mi sọ, mo ṣe ń ṣe prayer láàárọ̀ ló ń sọ fún mi, ó ní kẹ́ wà ní ìṣọ̀kan. Èmi náà yìí torí mo máa dọ̀dọ̀ wọn láàárọ̀ yìí. Ó ní kẹ́ wà ní ìṣọ̀kan, ṣòye yín mà? Ó ní kẹ́ wà ní ìṣọ̀kan kó lè, ó ní kó lè jà fún
Mo ti ní ò gbádùn ẹ̀ láyé mi rí bó ṣe wà yẹn.
Sùúrù mà.
Ṣe mistake pé mo fẹ́.
No.
Mo ṣe mistake gan.
Mọ́mì, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo ti gbọ́ ọ̀tá yìí sọ o.
Mọ́mì.
Mo gbọ́ ọ̀tá sọ, máa ní sùúrù.
Mọ́mì, ẹ ní sùúrù. Ṣé rí, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù. Ṣé rí ẹ̀yin mọ́mì, ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín lénìí. Ṣé rí ẹ̀yin, ẹ ní ogun láti ilé bàbá yín wá. Ṣé rí ọkọ yín, ó ní ogun títí ẹ̀, ogun ló ran ogun tí gbogbo eléyìí fi ṣẹlẹ̀ mà. Wọ́n sọ fún Joseph pé ìjẹ́ àmọ̀ pé ohun rere ó lè jáde láti ìdí ìran Joseph, pé ṣé ó lè jáde wá? Wọn mọ̀ pé ẹ wo ogun tó gbé, ṣẹ́yìn nìkan ni wọ́n kọ́kọ́ máa gbógun tì? Ẹ wo Jésù, ẹ wo ogun tó gbé tì í, ẹ mọ̀ pé wọ́n pa á torí ògo ni, torí ògo. Wọ́n ní wọn mọ̀ pé ohun rere ó lè jáde láti Jerusalem wá. Ẹ jẹ́ sọ fún yín, mọ́mì, ohun kan tó gbé ológo ó ní agbára. Ẹ má sunkún, mi ò fẹ́ kẹ́ ẹ sunkún. Mo fẹ́ ṣe rí tìtorí pé ibi tẹ́ ẹ wà sí mi ó jìnnà ni. Mi ò fẹ́ kẹ́ ẹ sun ẹkún mọ́. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín. Nǹkan tí Sátánì fẹ́ kó ṣẹlẹ̀ sí yín, mi ò fẹ́ kẹ́ ìfúnra yín kẹ́ gbà á láàyè. Ẹ múnú yín, ẹ mú ojú kúrò ńbẹ̀, ẹ mọ́kàn yín gírí. Ṣé ẹ gbọ́, mọ́mì? Tí ẹ ń gbọ́ nǹkan tí mo sọ fún yín, ẹ mú ọkàn yín gírí, ẹ mọ́kàn yín gírí. Ìjì ló fẹ́ wá ni ó dẹ̀ máa pa, ó máa dákẹ́. Ṣóyè yín? Ó máa dákẹ́. Mi ò fẹ́ kí ẹ jẹ́ kí èrò Sátánì, ìpín Sátánì lórí yín kó wá sí ìmúṣẹ. Ṣóyè yín? Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kì í ṣẹ̀bi yín, kì í ṣẹ̀bi dádì. Ẹ̀yin fúnra yín wá láti ilé ogun.
Daddy náà, ilé ogun náà ti wá. Mo sọ fún yín lọ́jọ́ ẹ̀, mo ní ẹ̀mọye ìgbà tán wá sáyé kó tó di pé wọ́n dúró. Òun náà fi sọ wọ́n ní bá ń wò ó, Olúwa bá mi wò ó. Lórí ògo yẹn ni ọkọ ni ìyá wọn kú sí, torí fún kí ni wọ́n ti di pé ọmọ ológo ni wọ́n, torí kí ìyá bá má bàa rí ògo ọmọ ẹ̀.
Ìyá yìí ń sọ̀tọ̀.
Tó yé yín, ṣé ní téèyàn bá wà nú ẹ̀mí nǹkan tí ò yéèyàn, ó máa yéèyàn. Ẹ má jẹ́ àdẹ́bi. Mi ò dẹ́bi fún yín, mi ò dẹ́bi fún daddy. Kò sí tó lẹ́bi nínú ẹ̀yin méjèèjì bí kò ṣe pé ayé ogun la wà yìí, wicked world. Ṣó yé yín? Ṣó yé yín? Wicked world. Ṣé ní bẹ́ẹ̀ ṣe máa tọ́ àwọn ọmọ tó kù pẹ̀lú àdúrà, bó ṣe wá máa wà ní ìlànà Ọlọ́run, òun lè ìgbésẹ̀ tẹ máa gbé báyìí. Ṣó yé yín? Because mo sọ fún yín lọ́jọ́, mo ní kò sí ọmọ tó jáde láti ara Jòsí tí ò kì í ṣe ọmọ ológo. Bẹ́ẹ̀ ṣe máa rí ògo àwọn yòókù bí.
Màmá, ọmọ ológo lè jáde lára yàn. Ọmọ ológo méjì ò kì í sínú ẹbí. Ògo máa ń trigger ògo. Ọmọ ológo méjì kò kì í sínú ẹbí. Ògo máa ń trigger ògo. Ẹ lọ fi ti P Square, kẹ́ ẹ lọ fi ṣàríkọ́gbọ́n. P Square, ògo àwọn méjèèjì yẹn ń trigger ara wọn. Ògo àwọn méjèèjì yẹn, bọ́yẹ jẹ́ bèjì tó bá yẹ pé wọn ò jọ ní career tán nìyẹn ni wọ́n máa gree ju bọ́n ṣe gree ní ìsìn lọ. Ògo yẹn ó trigger ara wọn, àwọn tó tún jẹ́ bèjì nìyẹn. Ológo méjì ò kì í sínú ẹbí. Ẹyọ kan náà wọ́n máa ń fi gbé ògo ìdílé ga ni, wọ́n máa ń fi gbé ògo ìdílé ga. Ẹ dẹ̀ ti lose ẹ nìyẹn, ti lose ẹ nìyẹn. Tó bá yẹ pé ògo méjì ó wà nù ẹbí, kí ló dé tí àdúrà ò bẹ̀rẹ̀ níbi tẹ́gbẹ̀ ti dé, kóun náà blow, kó pinkì, kó pọ̀ pa orin tí àdúrà ṣe? Kí ló dé ó di ibo mélòó náà ti ó yẹ kí ó pick up níbi tí ẹ̀gbọ́n ẹ̀ bá dé ní straight away. Tó bá yẹ pé ológo méjì
God bless you, Latisne. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. God bless you.
Ó yẹ kó pick up ní straight away, kò yẹ kó nídìí orúkọ kankan mọ́. Even gan, tó bá yẹ àwọn ọmọ olórin gan lè pick up ju àdúrà lọ. Tó bá yẹ pé bí ọmọ Barrister kan ń kọrin nísìn, ó ní ẹ̀bùn orin, bí Barrister ṣe kú yẹn, ọmọ yẹn máa pick up láti bẹ̀ ni. Ìyẹn ní mí pé wọ́n wọ́ ìyẹn jogún ìyẹn ni, ó jogún ògo yẹn nìyẹn. Àbí mo parọ́? Bẹ́ẹ̀ ní Ògo ẹ̀gbọ́n àtàbúrò, ẹ lọ wo P Square kẹ́ ẹ fi ṣàríkọ́gbọ́n.
Ẹ ẹ parọ́ o.
Wọn ò gree fúnra wọn, ó ń trigger ara wọn.
Mohbad ló yẹ kó boost àdúrà ìgbà tọ́nà tí mu tán ti pa, ó ti gbé nǹkan ẹ̀ lọ.
Ìgbà tẹ́ ti pa, ó ti lọ nìyẹn, ẹ lè rí mi mọ́.
Ẹgbẹ́ ṣe máa rí ọ̀rọ̀ àwọn yòókù jẹ, ibẹ̀ tí fẹ́ máa fèsì yẹn.
Òun náà nǹkan ṣe mo fẹ́ lọ́rọ̀ àwọn yòókù jẹ́ pé kí n jáwọ́ kò lọ́rọ̀ wọn. Mo ti sọ pé Ọládìméjì nìkan kọ́ ni mo bí. Ọládìméjì kọ́ ni mo bí.
Ṣe gbọ́ ìyá Mohbad? Ìyá Mohbad dẹ̀ make up mind, ó ní Ọládìméjì nìkan kọ́ lòun bí, so tí kan bá kú, kò tí ì sọ nǹkan kan nù. Ṣe gbọ́ nǹkan tí ìyá Mohbad sọ? Ó ní Ọládìméjì nìkan kọ́ lòun bí. Ìyẹn mi pé kò lose nǹkan kan. Ẹ jẹ́ n sún sẹ́yìn díẹ̀.
Ah.
Bẹ́ẹ̀ ṣe máa rí ògo àwọn yòókù, bí bẹ́ẹ̀ ṣe máa rí ọ̀rọ̀ àwọn yòókù jẹ, ibẹ̀ tí fẹ́ máa fèsì yẹn.
Òun náà nǹkan ṣe mo fẹ́ lọ́rọ̀ àwọn yòókù jẹ́ pé kí n jáwọ́ kò lọ́rọ̀ wọn. Mo ti sọ pé
So bó ṣe fẹ́ rí èrè àwọn yòókù jẹ ni pé kó o jáwọ́ kúrò lọ́rọ̀ Mohbad, kó má wá justice fún.
Exactly.
Ah, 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 ah. Àánú ìyá yìí dẹ̀ ń ṣe mí.
Abọ́sẹ̀dé. Ah, ó ga o.
Ah, ìyá yìí ò mọ̀nà, ìyá yìí ò mọ̀nà débi òǹrè yìí ò máyà aláṣejù kò yọ ọmọ tó jájú ọjọ́. Ah, ìyá yìí ò mọ̀nà, ó máa ti mọ̀nà débi òǹrè yìí o, máyà alájẹjù, máyà aláṣejù kò yọ ọmọ tó jájú ọyọ.
Ọládìméjì nìkan kọ́ ni mo bí. Ọládìméjì kọ́ ni mo bí. Tí mò ń ṣe yìí, mo ń gbìyànjú ọ̀yàn Ọlọ́run nìkan ló lè ló lè mú yàn gbọ́.
Mi ò Ṣe rí ìgbà tí mo wà ní court lọ́jọ́ yẹn, àwọn tó ń jẹ̀bi pé ìyá kinní kan, mo wá sọ fún wọn, mo analyse ẹ̀ fún wọn. Mo ní ká má ti bi ọ̀rọ̀ ọlọ́rọ̀, ká má tún dẹ́ṣẹ̀. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ yìí kì í ṣẹ̀bi bàbá, kì í dẹ̀ ń ṣẹ̀bi ìyá. Nǹkan tó ju ológo rí, ojú Jésù rí, ó rí màbo nígbà tí Jésù wà láyé.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
Tó gbé ogun torí ogun wọ́n dá Ṣé inú ibùjẹ ẹran ló yẹ kán lọ bí Jésù sí?
Ṣé inú bìjẹran ló yẹ ká lọ bí sí torí ògo ẹ̀? Ogun dìde, ọba Hẹ́rọ́dù dìde, gbogbo wọn dìde pé ibo náà ti fẹ́ bí ọmọ.
Bọ́dá Láti. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ síbi tí ìyá yẹn sọ yẹn. Ṣé nígbà tí ogun dé, ṣé ìyá Jésù gan ò gbé Jésù sá? Ṣó mọ iye ibi tán gbé Jésù sá lọ nítorí pé kán má bàa pa? Kí ni ìyá Mohbad ṣe kiri láti fi save ẹ̀mí Mohbad tó fi ń fi wọ́n compare ara wọn? Ṣó mọ iye ibi tán gbé sá? Ṣó mọ iye bọ́n ṣe wá Jésù títí títí tó jẹ́ wípé wọ́n gbé sá káàkiri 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 nítorí pé kọ́wọ́ má bàa tẹ̀?
International.
Ìyá Mohbad ò ń ṣàbíamọ onílé.
Ìyá Mohbad ń ta kerosene gbà yẹn náà.
Ìyá Mohbad ò ń ṣe abiyamọ.
Ẹ gbọ́n tó ní Kerosene lòún ta ń gbà yẹn.
Kò kí ń ṣe abiyamọ at all.
Gbogbo ilé, ẹ káàárọ̀.
Onílé gan ẹ̀yin gan.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ tó sọ?
Onílé gan ẹ̀yin gan.
Ó ní ṣé Mohbad nìkan lòun bí ni? Ṣé ó yẹ kí rọ̀rẹ̀ yẹn jáde látẹnu abiyamọ, ẹni tó lose ọmọ? Is she supposed to be talking like that? Pé ṣé Mohbad nìkan lòun bí ni? Imagine her saying that.
Àbí ṣó rò pé teddy bear ni Mohbad? Ṣó rò pé teddy bear tó ń lo bátìrì ni Mohbad ni? Ṣé kò mọ̀ pé di èèyàn ló ń sọ̀rọ̀ pa ẹ̀?
That says a lot. That says a lot.
Ìyá Mohbad ò mọ̀ pé téèyàn ò bá sáré ọmọ, tó bá sọ pé ọmọ ológo ni tó ti gbọ́, ìwọ tó jẹ́ òbí gidi ló gbọ́dọ̀ sá eré.
Bẹ́ẹ̀ ni.
Wàá sá eré yẹn gidi because ó máa jagun àwọn ilé tó ti bí ẹ, àìdá lé bàbá àbí lé ìyá. Ogun ọ̀rẹ́ pàápàá, tó o bá ti bá sọ̀rọ̀ ọmọ ẹ rí, tó ti discuss pé à mo máa lọ bí báyìí, wọ́n máa ní báyìí lọ́mọ mi, ó máa sáré ìyẹn náà.
Ṣé Ọládìméjì nìkan, Ọládìméjì nìkan kọ́ ló bí?
Nínú ìyá Wùnmí Ẹnu lọ nínú ìyá Wùnmí àti ìyá Mohbad, èwo ló better?
Kò sí yàtọ̀.
Méjèèjì làwọn náà, the same thing ni wọ́n.
Kò sí yàtọ̀.
Ìkankan náà làwọn méjèèjì o.
They all birds of the same feather.
So èèyàn máa sáré, ó máa sáré ni, wàá jagun ọ̀rẹ́, wàá jagun létọ́ ti bí ẹ, wàá jagun lé ọkọ, kọ́mọ yẹn lè débi tó ń lọ. Ṣùgbọ́n ìyá Mohbad kò kàn, owó ló bá deal.
Bọ́dá Láti. Bọ́dá Láti. Ẹ má bínú bèbí.
Ìjọta tí ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ owó lọ̀rọ̀ ẹ̀ dálé lórí.
Ìyá Mohbad àti ìyá Mohbad àti ìyá Wùnmí, wọ́n yàtọ̀ o.
Báwo ló ṣe
Wọ́n yàtọ̀ síra o.
Àbímọ máa wò làwọn méjèèjì.
Thank you, sir.
Àbímọ máa wò.
No, ẹ máa gbọ́ mà, ìdí tí mo fi sọ wípé wọ́n yàtọ̀ rèé. Ṣebí ìyá Wùnmí tiẹ̀ ṣe ń support Wùnmí pé kó má bọ̀ sí ẹ̀wọ̀n, ipe kó má rogun ẹ̀wọ̀n. Ìyá Wùnmí má ṣe ń support ẹ̀ káàkiri, ó máa ń support àpọ̀kọjáyé. Ìyá Mohbad ń support Mohbad, àbò fẹ́ kán pa Mohbad dànù náà ṣe rí pa. Ìyá Mohbad tán ti pèsè inú ilé, tán ti fún ní nǹkan tó fẹ́ gbà tí ó lè sọ̀rọ̀.
Ẹ ó ń support àdúrà kádùrà má lè sọ̀rọ̀, so kò sí yàtọ̀ láàrin àwọn méjèèjì.
Àdúrà àti Dàróṣà ni ìyá Mohbad ń protect bọ́jọ́.
Yeah, kò sí yàtọ̀ láàrin àwọn méjèèjì. Apààyàn làwọn méjèèjì.
Kò dẹ̀ mọ̀ pé ẹni tí ò bá ti ṣiṣẹ́ ọmọ.
Mohbad ò bá kú, àkútúkù Mohbad lọ́dọ̀ ọ̀run.
Ó ti ná Ọládìméjì nìkan kọ́ lòun bí.
Ẹni tí ò bá ti ṣiṣẹ́ ọmọ kò lè jèrè ọmọ náà.
Ẹ ti gbé Mohbad ò bá kú, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run ní ti ìyá Mohbad.
Gbogbo nǹkan tó rò pé òun kó jọ yẹn náà, ó sì máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ìyá Wùnmí ń dúró nídúró wípé pẹ̀lú pé bí Wùnmí ṣe pa Mohbad, ẹ lè pa Wùnmí dípò.
Ẹ ó mọ, ẹ máa gbọ́, ṣó mọ nǹkan tí ìyá Wùnmí ṣe yẹn ni pé owó involve. Tó bá yẹ pé Mohbad ò lówó lọ́wọ́ ni, ogún ológun tí ìyá Wùnmí fẹ́ jẹ, òun ló jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe. O ti get kan?
Bẹ́ẹ̀ ni sà.
Ogún tó wà ní involve ni kíní ṣe critical tó yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá pé kò sógun ológun tó fẹ́ jẹ́ ń bẹ̀ ni, kò ní nira tó yìí. Tó bá pé Mohbad ò lówó lọ́wọ́, a máa tètè rí justice gọgbà. Pé owó ọmọ yẹn ni wọ́n fẹ́ jókòó lé ló ṣe dira báyìí.
Bẹ́ẹ̀ ni.
Am I making any sense?
Of course.
Sà, ó yé mi sà, bẹ́ẹ̀ ni.
All right.
Yìí bí ọ̀rọ̀ ìlérí Olúwa ṣe rí nìyẹn o. Bẹ́ẹ̀ tó bá yẹ pé ẹ̀yin méjèèjì ti wà nínú ẹ̀mí láti ilẹ̀ wá, tó jẹ́ pé ẹ̀ ń káàkiri torí ìgbà tẹ́ ti gbọ́ message láti bẹ̀rẹ̀ wá, kíní yìí ó lè máa ṣẹlẹ̀ tó yìí. Bẹ́ẹ̀ tí nǹkan tó tún fa ikú ẹ̀ yìí.
So ẹ láfikún, onílé, má rò pé ìfẹ́ náà ni ìyá Wùnmí náà ní sí Wùnmí bẹ́ẹ̀ yẹn. Ogún ológun, iṣẹ́ oníṣẹ́ tí ìyá Wùnmí náà fẹ́ jẹ ló jẹ́ kó máa romance Wùnmí. Ṣe bó ṣáàgbó antecedent ìyá Wùnmí? Ìyá Wùnmí náà ò rọmọ tọ̀.
Tọ̀ tó wà ń bẹ̀ ló jẹ́ kó jókòó tán. Ó yé mi sà.
Ṣe bóyá tọ́ Wùnmí náà la ṣe rí yẹn, but aṣáàgbọ́ story Wùnmí. Ìyá ò tọ́, street ló tọ́ Wùnmí. Ojú títì ni Wùnmí ti dàgbà sí. Kì í ṣe l'under ìyá, kì í ṣe l'under parent. So tó bá pẹ́ kò sí ogún Mohbad inú ẹ̀ tí ìyá òun tó wó wà involve, Ìyá Wùnmí gan, ó máa ti Wùnmí síta ni ike ọmọ ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí, ó máa di ọmọ yìí má para ẹ̀. Ìyá Wùnmí máa ti, wàhálà, ìyá Wùnmí máa ti Wùnmí síta.
Onílò tí wàá rí sìn pé ẹ ti rí sìn pé nǹkan kan náà ni ìyá Mohbad àti ìyá Wùnmí.
No, supermom, ṣé ọ̀rọ̀ tí mo sọ yìí mo wrong ni?
Of course you are right.
Tó bá yẹ pé kò sówó ń bẹ̀, ìyá Wùnmí máa ti Wùnmí síta.
Because
Ó máa Ó máa di ọmọ yìí má para ẹ̀.
Exactly. They're both after the money. It's because of the money.
Tó bá dẹ̀ jẹ́ tó bá dẹ̀ jẹ́ pé kò sówó ń bẹ̀, ìyá Mohbad náà ò ní máa support Wùnmí.
Money, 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 money. Kò ní support wọn ahead.
So they are àti ìyá Wùnmí àti ìyá Mohbad, they are supporting her because of the money involved.
Because of the selfish interest, self interest tó nínú ẹ̀, nítorí selfish interest títí wọn làwọn wà after. Kì í pé bóyá wọ́n love. Má rò pé ìyá Mohbad náà love àdúrà bẹ́ẹ̀. Ṣé ó love ọmọ? Ìyá tó bá love ọmọ àdọ́mọ́lẹ̀ láti kékeré.
As a matter of fact, they don't even love each other. None of those people love one another. They all after the money.
God bless you.
Money is the root of all evil.
Tó bá yẹ kó love òbí tó love ọmọ tó wá ń ṣò love sí, wàá da ọmọ mẹ́ta lẹ̀ fún ọkùnrin, ìwà lọ bímọ bòmí.
Ẹ jẹ́ n bá yín interpret ẹ̀, supermom, owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Thank you, my brother.
Ó yé mi. Yes ma.
Kò síbi tí èmi ò sá. Ìyá mi ìránṣẹ́ Ọlọ́run ni.
Ìyá Mohbad, ìránṣẹ́ Ọlọ́run kọ́, ìránṣẹ́ èṣù nìyá yín. Ìyá tó bí ẹ, ìránṣẹ́ èṣù, kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, because tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni, ipò tí ìyá ẹ wà kọ́ ló máa wà. Ìyá á rí ìran, á rí i pé ó mọ̀ ṣe. Ìránṣẹ́ Ọlọ́run máa ríran pé ewu ń bọ̀ fọmọ bíbí inú ẹ̀, ewu ń bọ̀ fọmọ ọmọ ẹ̀. Kò ìyá tí ò ríran ló ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, ìyá tí ò ríra ẹ̀.
Ẹ ti gbàgbé pé ó sọ pé ìyá òun nípè. Ìyá ẹ nípè.
Ìpè kí ni? Ìpè kọ́, kọ́lì ni.
Ìpè yẹn kò dẹ̀ lè fi dáàbò bo ọmọ ọmọ ẹ̀. Ó dẹ̀ ní ìpè.
Kọ́lì ni, kì í ṣèpè.
Ó possible kí network tán fi pè ńgbà yẹn má dà. Ìpè yẹn ò
No, bóyá Glo náà fi orí fóònù wo ni Ọlọ́run pè sí.
Oh, náà fi wá mú Mohbad lọ. Ah, ok. Ìyẹn náà náà.
Ṣé téèyàn bá ríran tó wà nínú ẹ̀mí tó ò ní rí aburú tó ń bọ̀ wá ṣẹlẹ̀ sọmọ ọmọ ẹ̀, àbí ìpè tí wọn ò dọ́dọ̀ ọmọ ọmọ? Ṣé ìpè tí wọn ò dọ́dọ̀ ọmọ ọmọ?
Ah, I guess pé kò
Ẹgbẹ́ tí wọ́n bẹ́ẹ̀ jọ sí gbogbo àwọn pásítọ̀ bàbá bí ara.
Àti pé kọ́là pé ti màmá yẹn, kọ́là tó wó ni, kọ́ọ̀lù tó wó, ìpè owó ni, ìpè owó.
Pé ní gbogbo wọn ló lè.
Wọ́n fi ọgbà jà wọ́n fẹ́. Mo ti mo ti delete wọn kúrò lọ́kùnrin. Bàbá bí ara yìí, ìyá mi máa lọ sí ẹ̀ lójoojúmọ́. Bàbá bí ara ti lọ sí school. Ibẹ̀ ni mi fi lọ sí school. Èmi Abọ́sẹ̀dé, ibẹ̀ ni mo ti ṣọmọ ọ̀dọ̀. Tí mo fi lọ́jọ́ sí lọ sí school.
Ẹ ní sùúrù mà.
Orúkọ ló yọ̀ bí àṣàdá sí mi.
Hey, ìyá Mohbad máa ràn bàbá ní school. Ó máa ń tẹnumọ́ kinní yìí.
Ẹ dúró, ṣé standard 8 ni bàbá lọ ní standard 8?
Yunifásitì gbà ló rán bàbá ní àbí?
Kò yé wa o. Bàbá lọ sí school of theology ló lóun lọ sí, ó rán lọ sí school
No, ẹ dúró, ìgbà tí ìyá Mohbad jẹ́ tíṣà tó rán bàbá lọ school, kí ló dé tí ìyá Mohbad ò wá lọ school kó rọra ẹ̀?
theology school ní ní bàbá Mohbad lọ o, tí ìyá Mohbad ò ọ̀ ẹ̀
Ìwọ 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 gan, ó yẹ kó ránra ẹ̀ school, ó ránra ẹ̀ school, ó rán bàbá school.
Nítorí pé ó rán bàbá lọ sí theology school ló ní kó fọmọ ẹ̀ sílẹ̀, kó gba ọmọ mẹ́ta sílẹ̀ àbí.
Mohbad ò dẹ̀ fi yẹn kọrin o. Ẹ̀yà, ìyá Mohbad ń pa, ìyá Mohbad ń pa.
Kékeré lọ.
Woman yẹn ò kò wá okay for real.
Ọ̀rọ̀ ẹ̀ kéèyàn kàn máa fi rẹ́rìn lọ́rọ̀ ẹ̀.
Ẹ máa ṣe é pẹ̀lú nǹkan tí mo wà láyé kò ṣàgbára mi o.
Mà, ẹni Ẹni sùúrù mà.
Kò ṣọgbọ́n mi o. Kò ṣe mímọ̀ ṣe mi o.
Ẹni sùúrù mà.
Ó kàn wọ́n náà mi o.
Màmá, ṣé ẹ rí tó bá jẹ́ wípé bí irú ìlànà bóyá spiritual church lẹ́ ń lọ ń gbà yẹn, bóyá ẹ lọ sí kíánẹ̀sì láti bẹ̀rẹ̀ yẹn, tàbí ẹ lọ sí sẹ̀lẹ̀, ìríra ìkórìíra tó fi sí yín lára kó máa kó kẹ́ máa kó ní ìríra, wọ́n máa ti sọ fún yín pé kán lọ wẹ̀ fún yín, á dẹ̀ ti wẹ̀, ìkórìíra yẹn máa kúrò. Nǹkan tó bá ti mú ọkọ tó yọ àdá síyàwó ẹ̀, kẹ́ ti mọ̀ pé wọ́n ti fi wọ́n ti wọ aṣọ ìkórìíra fún ìyàwó.
Ẹ bá pa ẹjọ́, ẹ pa tap.
Kò rí mi, kò rí sí kankan. Ó Jésù máa bá láìpẹ́ lọ́jọ́.
Mọ́mì, Mọ́mì.
Tó bá máa pàdé lẹ́sẹ̀ Jésù. Bá ṣàṣìṣe jọ.
Ìyá Mohbad náà máa pàdé lẹ́sẹ̀ Jésù. Ṣé ìyá Mohbad fẹ́ kú ni?
Abọ́sẹ̀dé, owó ní kókó, owó ní Mohbad bá lọ.
Ah, ó ti fall in love wàláì.
Ṣé ẹ mọ̀ pé
Ìfẹ́ ló dà ìyá Mohbad láàmú.
Ṣé ẹ mọ̀ pé ìyá yẹn ní kọ́ lọ wẹ̀ fún, wọn ní kọ́ lọ wẹ̀ fún ìyá Mohbad? Ó dà yín pé wẹ̀ tó ọ̀ràn tí wẹ̀ fún ìyá Mohbad yẹn ló ń dá gbogbo wàhálà yìí lẹ̀ o.
Ẹjọ́ náà, ẹni obìnrin tó wà níbí báyìí, ṣé ìfẹ́ ló ń dà láàmú ni àbí ọ̀dájú?
Ìfẹ́ kọ́ ló dà á láàmú, ó lè ní ó lè ó lè ó lè.
Ẹ mọ̀ pé ibi tí ìyá Mohbad ìyá Mohbad lọ lọ́hùn lọ́dọ̀ tó lọ bímọ mẹ́ta sí, kò ríru owó tó yẹ kó rí ń bẹ̀.
Baby Yinka, Baby Yinka, nípa ìwẹ̀ tẹ́ sọ yìí, nípa ìwẹ̀ tẹ́ sọ yìí, èmi náà
Owó yẹn jẹ́ problem ẹ̀. And again, ó tẹ bá wò ó, ó nífẹ̀ẹ́ bàbá Mohbad, kò fẹ́ fi bàbá Mohbad lẹ̀.
Owó.
Condition ló wà rántí nígbà yẹn tó fi fi bàbá Mohbad lẹ̀. Ìgbà tó dẹ̀ tí ní pé ó rí bẹ́ẹ̀ yẹn, ẹni tó bá bọ́kùnrin jà á kọ́mọ ẹ̀ dání ni, ó máa kọ́mọ ẹ̀ lọ ni.
Bàbá
Tó bá ti fọmọ ẹ̀ sílẹ̀, ọmọ ẹ̀ máa ráre, ayé ọmọ yẹn máa bàjẹ́. Ọkùnrin tún dúró tún wá tún ọmọ yìí ṣe. Ó yẹ kó fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú máa yẹn ni kí gbogbo ẹ̀ lè dá. Ẹ́ ṣé ń ṣe kọ́ la máa máa bẹ̀ ya Mohbad báyìí, àbí kí la fẹ́ ṣe sílẹ̀ yìí báyìí?
Ìyá Mohbad gangan ló da ìrìn àjò ayé Mohbad rú, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó wà nílé ọkọ, ó wà nílé ọkọ.
Baby.
Kí ni ó sọ yìí pé ọmọ ẹ fẹ́ jẹ́ kí ìwọ àtọkọ àárọ̀ kó padà fún ẹ? Jọ nítorí Ọlọ́run, ẹ jọ, ń bóná ti ń ṣerú ẹ̀, níbo náà ti ń ṣerú ẹ̀?
Baby.
Ó tún máa wá fẹ́yàn náà ó tún máa fẹ́yàn náà, ó tún wá jẹ́ àwọn babaláwo.
Ó lè wá bí tó wà yẹn náà kí ọmọ ẹ kó máa tọ́jú ẹ. Ó lè wá bí tó wà yẹn kó máa tọ́jú ẹ̀ náà, kó ṣe pé kó kúrò bẹ́ẹ̀.
Gbogbo babaláwo kọ́ ló ń ṣèkà bẹ̀tì wá tiẹ̀ kọ́ ọmọ ẹ dání, wàá kọ́ ọmọ ẹ dání lọ bí tó ń lọ ni.
Ẹ kó ṣe pé kó kúrò bẹ́ẹ̀ kó tún wá sọ pé ó fẹ́ padà sẹ́dẹ̀ sọ́dọ̀ ẹ ọkọ àárọ̀. Ṣé inú ọkọ tó fẹ́ kúrò nílé ẹ̀ yẹn, ṣé inú ẹ̀ máa dùn?
Yes.
Ah, ẹ wo.
Baby Yinka o, Baby Yinka, ìyá Mohbad need ìwẹ̀ lóòótọ́, but ẹ mọ ibi tó ti ń get ẹ̀ wrong. Gbogbo ìgbà tán sọ fún yí pé ó need ìwẹ̀, pé kó lọ ṣe ìwẹ̀ kí ara ẹ̀ lè yá, ìwẹ̀ odò ló lọ ń ṣe. Ìwẹ̀ odò ẹ̀kọ́ ló need, ìwẹ̀ ojú àgbàrá, àgbàrá tó ń ṣàn, ìwẹ̀ ojú àgbàrá tó ń ṣàn ló yẹ kó lọ wẹ̀. Òun ló ń wẹ̀wẹ̀ odò. Ibi tó ti ń get ẹ̀ wrong nìyẹn.
Mo ìjọba ọ̀run ni mò ń ṣe bí mo ṣe wà yìí.
Mummy, ẹ gbà mummy, Ẹ gbà bí mo ti sọ.
Ìjọba ọ̀run tí máa fi dé ìjọba ọ̀run.
Ṣebí after tí ìyẹn ṣẹlẹ̀, ṣebí ẹ tún marry? Mo fẹ́ kẹ́ kíyèsí ọ̀rọ̀ mi ò, mummy, ṣebí ẹ marry?
Láì tí mo má rí wọn lé mi kúrò bẹ́ẹ̀ o. Ọmọ tó kù ló ń gbé tó kúrò. Mi ò
Ṣe gbọ́rọ̀ ṣọ́rọ̀ nìyẹn, ṣọ́rọ̀ nìyẹn.
Kí ló dé tí ìyá Mohbad wá padà lọ síbi tó má rí forty one days ti kọjá náà?
Ṣé pé ìyá Mohbad ṣé pé ìyá Mohbad ló kó bá Mohbad?
Ẹ dúró ná, ìyẹn mi pé ẹni tó bímọ fún lọ́hùn náà ò love ẹ̀ because láti Láti jẹ́ kọ́mọ ẹ sọ pé kó fi ọkọ
Yes, owó lé lé lọ.
Ah.
àdìdùnnú ẹ, tó bá yẹ pé bàbá tó lọ fẹ́ gan jẹ́ dùnnú ayé ẹ ni, tó bá yẹ pé oríire mú bọ ọbẹ̀ ni, ọmọ ẹ ò ní sọ pé ọmọ ẹ rí pé ibi tó wà yẹn náà wọ́ọ̀sì ọ̀dọ̀ bàbá òun.
Ọ tí yẹn bá jẹ́ mi lọ ní àyà Mohbad ò ní kúrò ń bẹ́ẹ̀ á ló lè ó lè ó lè níyà Mohbad.
Tó bá yẹ pé yẹn lówó lọ́wọ́, kò ní kúrò ńbẹ̀ o, kò ní lísì pẹ̀lú ọmọ ẹ̀pọ̀ kọ́mọ kóun kọ́mọ sọ fóun pé kóun kú òun lé ọkọ.
Owó. Ojú kòkòrò ẹ̀ ló fi kó bọ́mọ lọ́mọ.
Ó lè níyà Mohbad, ó lè ojú kòkòrò.
Já àjà àṣewọ́kọ ọmọ mi tó lè ṣe máa ń dùn mí jù. Àwọn kan wà tó ń dùn mí gan tí mo sọ pé kí n lọ ṣe tí mo lọ ṣe.
Mummy, Ẹ má
Ẹ ló yẹ kí n ṣe. Mo wà lè correct ẹ̀ mọ́ tí mo ṣe correct.
Mummy, ẹ má jẹ́ ó dùn yín, mummy. Ẹ rí gbogbo nǹkan, kò sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé tí Ọlọ́run ò mọ̀ sí. Ọlọ́run mọ̀ sí. Mummy, mo fẹ́ kẹ́ pa ọkàn yín pọ̀ gírí as at now, from now. Mo fẹ́ kẹ́ pa ọkàn yín, kẹ́ pa pọ̀ gírí. Ṣó yé yín?
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́.
Mi ò fẹ́ kẹ́ sun ẹkún kankan mọ́. Mi ò fẹ́ kẹ́ sun ẹkún mọ́ o, torí inú ọmọ yẹn gan òdùn sí bẹ́ẹ̀ ṣe ń sunkún, bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ẹ̀ yìí. Ó rí gbogbo nǹkan tí ó rí gbogbo nǹkan tó pamọ́.
Irú ẹ o, ìyá ìgbà sọdún yìí pọ̀.
Mo sọ fún yín pé ọjọ́ tó ní pé kí n lọ sọ fún àwọn òbí ẹ̀ pé kọ́ aṣọ ẹ̀, pé kọ́ lọ ṣe, pé kí kọ́ lè fún ní agbára. Gbà tí wọ́n ṣí ìta fún mi, tí mo rí ìta, mo rí àwọn áńgẹ́lì tán pilot ẹ̀ wá.
Di Naija.
Bẹ̀tẹ̀ torí pé aṣọ dúdú tó wà lọ́rùn ẹ̀ ni ò jẹ́ kó sún mọ́ wọn.
Thank you very much.
Mo rí wọn bọ́ ṣe lọ rẹpẹtẹ. Wọ́n wá ń sọ fún mi wípé òun ló head àwọn angel yẹn.
Di Naija ni sẹ́.
Wọ́n lòun lórí wọn, òun lọ̀gá wọn. Ẹ wá gbọ́, ṣé àwọn kó didi màlẹ́kà lẹ́bí?
Di Naija, ẹ̀yìn bọ̀bọ̀ yìí ń kọ́ bọ̀bọ̀ tápá ń dùn yẹn, a gbọ́ nǹkan kan ń pa ẹ̀ mọ́.
Tó yé yín?
Mo ìlú mọ̀ fún ara tèmi. Ṣé kí mo sọ fún pé màláìka ni?
Màlẹ́kà ni. Ẹ wọ́n ọmọ tó ṣẹlẹ̀.
Mo sọ pé áńgẹ́lì yẹn o.
Tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí i, ṣe rí àwọn tí wọ́n pa yìí, wọ́n fi wọ́n ṣe sábàbí aburú ni.
Thank you, Delight.
Mummy, wọ́n fi wọ́n ṣe sábàbí aburú. Tí kò sí ẹnì kankan tó lè dá èèyàn kan pa tọ́lọ́run ò bá lọ́wọ́ sí i. Tó yé yín, mummy?
Ẹ project.
Mo fẹ́ kí ọkàn yín, mo fẹ́ kẹ́ jẹ́ kí ọkàn yín kó free as at from now. Mo fẹ́ kí ọkàn yín, ẹ jẹ́ kó free. Tó yé yín mọ̀? Ṣe rí ọ̀run ni kẹ́ ẹ kọjú sí, kẹ́ máa bá sọ̀rọ̀ báyìí o.
Ah.
Ọ̀run ni mo fẹ́ kẹ́ máa bá sọ̀rọ̀. Ọlọ́run ni mo fẹ́ kẹ́ máa bá sọ̀rọ̀ báyìí. Ẹ má ṣe bọ̀dọ̀ nínú, ẹ má sọ pé lágbájá Ọlọ́run.
Ìyá Mohbad, ìyá ẹ̀ ní ọ̀run ni kò máa bá sọ̀rọ̀.
Kí a kó palẹ̀ mọ́ kó máa lọ kíákíá.
Má bá láì. Wọ́n ní ọ̀run alákejì ni kò máa bá sọ̀rọ̀, kó má jẹ́ pé ayé mọ́ o. Wọ́n ní pé ọ̀run ni kò jẹ́. Wọ́n ní pé ọ̀run Kó má jẹ́ pé ayé ọ̀run ni kó máa bá sọ̀rọ̀.
Ọlọ́run á tù yín nínú. Ṣó yé yín, mummy? Ṣe rí Ọlọ́run máa tù yín nínú. Ṣó yé yín? Ọlọ́run á tù yín nínú. No matter nǹkan tẹ́ni bọ̀dì lè sọ fún yín, mummy, because Bíbélì ní pé má ṣe dá ẹni lẹ́jọ́. Ó ní má ṣe dá ẹni ní ẹjọ́ kó má bàa dá ẹlẹ́jọ́. Ní òṣùwọ̀n tó fi wọ̀n fún ọmọ ẹnìkejì ló máa fi wọ̀n fún yàn. Mo sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, àwọn wúmà kan tó dó síta, mo ní ẹ wò ó, ẹ má ti di ọ̀rọ̀ ọlọ́rọ̀ kan tó dẹ́ṣẹ̀ o.
Ṣẹlá àwọn máa tọ́ dúró síta yẹn, àwọn tí jòsí ni o, àwọn tí jòsí ni o.
Àwọn wúmà wo?
Àwọn tiẹ̀ ni o.
Ṣé àwọn tó wà níta ni?
Gbogbo àwọn obìnrin tẹ́rí pátápátá yẹn tó wà nínú ilé mi sọ fún àwọn tó wà nínú kọ́ọ̀tù yẹn.
No.
Gbogbo wọn tó fà tó ṣe nìyẹn.
Ah, èèyàn làwọn ti jòsì. Ṣe rí pé ó gbà pé jòsì léèyàn, ó ní èèyàn, ṣe rí pé kò bá wọn ágíw ẹ̀.
Ìyẹn nìkan kọ́ ló ń ṣe é, torí wọ́n ti jóbìnrin, problem ló jẹ́ fún ìyá Mohbad.
Ó tún ti ń rojú àwọn yẹn báyìí, bóyá ó tún ń dó bàbá ni. Tó bá ti rí obìnrin pẹ̀lú bàbá báyìí, wọ́n ń do ni.
Jòsí, jòsí, jòsí.
Jòsí ni.
Always
Jòsí ń do àwọn àlè ẹni kókó wa máa sọ kókó gbogbo àwọn ìyàwó ẹ̀ papọ̀, kókó gbogbo àwọn ìyàwó ẹ̀ papọ̀. Ìyàwó mélòó ni bàbá sọ fún ẹ pé òun ni? Wàá máa sọ pé ẹ kí jòsí kó gbogbo àwọn ìyàwó ẹ̀ papọ̀. Ìwọ náà ń karẹ̀ kúnyàwó, kọ́kọ́ lọ sign out nílé ọkọ tọ̀hún. Mohbad dẹ̀ ti kú sìn, ó dẹ̀ padà sílé ọkọ.
Kò tiẹ̀ ní láti sign out, kó padà síbẹ̀, kó padà lọ.
Ìyá Mohbad máa sáyìn padà lẹ́yìn tó bá ti gba gbogbo property.
Kò ní láti sign out, Kó padà lọ síbẹ̀ ni.
No, ó máa lọ sáyìn padà náà, clock out, clock in ni.
Ní Naija, thank you sir, God bless you.
Ó ń ṣiṣẹ́ clock out lọ́wọ́.
Bọ́dá láti ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Tí ìyá Mohbad bá dé láti court, tán bá béèrè lọ́wọ́ ìyá Mohbad, kí lẹ wá rí kọ́ ní court lẹ́ni, kí ló ṣẹlẹ̀? Nígbà yẹn Jòsí wá sọ pé ok, ìyá Mohbad, kí ló pa Mohbad? Ah, Jòsí Jòsí ni Ẹ béèrè lọ́wọ́ Jòsí.
Ẹ jẹ́ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
Ok, ìyá Mohbad, kí
Jòsí ni, Jòsí ni gbogbo ẹ̀. Everything is Jòsí. Jòsí yìí ni problem ẹ̀ ṣá. Jòsí, Jòsí, Jòsí.
Kí ló ṣẹlẹ̀ ní coroner inquest gangan gangan? Kí ni àwọn nǹkan tẹ́yìn rí mbẹ̀? Ah, nígbà náà ni Jòsí wá ṣe. Kí ló dé tó jẹ́ wípé kò sí question ẹyọ kan báyìí tán béèrè lọ́wọ́ ìyá Mohbad tí Jòsí ò sí nínú answer yẹn?
Tí ò ní lọ bá jòsí.
Question ẹyọ kan báyìí tán bí.
D Naija, my Akoko brother.
Wàláì, Jòsí máa wà nínú
Thank you.
Love ni o.
Jòsí máa wà nínú answer yẹn.
Onílé love lọ̀rọ̀ Jòsí yẹn o.
Jòsí
Ọ̀rọ̀ lọ̀rọ̀ Jòsí yẹn o.
Ẹ baby kiss love, ìfẹ́ òjijì, ìfẹ́ tí ó sì láti bẹ̀rẹ̀ ló wá dé lójijì. Ìfẹ́ tí ó sì ní bẹ̀rẹ̀, ìfẹ́ òjijì ní irúfẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìfẹ́ báwo ni Báyọ̀wá tẹ̀ ṣe kọ ìfẹ́ kan?
Ìfẹ́ ẹlẹ́yẹlé.
Ìfẹ́ ẹlẹ́yẹlé.
Àdéhùn.
Ẹ̀hẹ́n. Ìfẹ́ o bí òwúrọ̀ látàtẹ̀rọ Ọlọ́run ọba ló ti ṣẹ̀ wá o.
Wọ́n tún béèrè.
Ìfẹ́ o bí èjì òwúrọ̀ wọn nìyá Mohbad.
Wọ́n tún béèrè nípa ta ló embalm.
Èmi ń sọ.
Kí ló wí?
Wọ́n tún béèrè nípa wọ́n béèrè nípa embalmment, orúkọ Jòsí tún yọ ńbẹ̀. Ìyá Mohbad nídìí ìwé àgbàrá, ẹ rò pé mo ń ṣe Ó nídìí ìwé ojú àgbàrá gan, wàláì.
Jòsí. Jòsí ni medicine ìyá Mohbad.
Onílé Àgbàrá máa pọ̀, àgbàrá máa ó lè gbé èèyàn lọ o.
Àgbàrá òjò.
Bá gbé lọ, kò ní dá padà fún wa ní mímọ́, ó gbọ́dọ̀ kọ́kọ́ kú lọ.
Fojú mi rí báyìí náà sí i.
Ṣé ẹ mọ̀ pé àráyè Ẹ mọ̀
Kò tẹ̀ sọ. Ẹ mọ̀ ṣe ní number one, kò sí ọkọ tó fẹ́ fi yín ṣe.
Náà kò sí láyé láyé.
Kò rẹ gbogbo wọn, àtàwọn tó ń gbèjà mi o, àtàwọn tó ń parọ́ mọ́ mi.
Ẹ mọ̀ Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
nǹkan tó fẹ́ fi yín ṣe. Ọlọ́run ló máa ṣèdájọ́ mi.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mummy, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ fi gbogbo orí ẹ̀fọ́ Ọlọ́run. Ọlọ́run mọ̀ jù wá lọ. Ṣóyè yín? Ọlọ́run ó mọ̀ jù wá lọ. Nǹkan tá a mọ̀, Ọlọ́run mọ̀. Ojú ayé làwọn fi wò, ojú inú ni àwọn wòlíì fi ń wo nǹkan. Ẹ understand? Nǹkan tí mo sọ fún daddy lọ́jọ́ yẹn, mo ní daddy, tó bá jẹ́ wípé because èmi náà àti kékeré ní ló ti di pé mo ti kúrò ní ilé, mi ò mọ ilé, mi ò mọ ọ̀dọ̀ wọn, mi ò mọ kínní bẹ̀tẹ̀ nígbà tí incident ṣẹlẹ̀ náà ṣe pè mí láti ilé tó sọ fún mi. Ẹ understand? Mo dẹ̀ sọ fún mi pé tó bá yẹ pé láti.